Bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn. Ṣe bá Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Ọmọ aráyé bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn. Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Ọmọ aráyé ń bẹ̀rù ara wọn ooo, torí aburú ọwọ́ wọn. Ṣe bá Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín àgbáyé.
Ọmọ aráyé bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn.
À ń bẹ̀rù ara wa ni o. Nítorí ìkànnì.
Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Bẹ́ẹ̀ ni o. Onímọ̀lẹ̀ àgbáyé ti dé o, Ibrahim ọmọ ìyẹn ni akọrin ẹ̀sìn tẹ́sí ń retí o. Mo kára lé, mo mà ká lejò, ìròyìn ayọ̀ṣà ni mo mú wá. Ara rẹ̀ bá mi ká lọ, tó lẹ́ni bá lọ ìyẹn ló bá kú. Ẹ jọ̀wọ́ ẹ bá mi fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ síra wa létí o, káàdìjọ gbọ́rọ̀ yìí yẹ o. Ṣó yẹ ká bẹ̀rù èèyàn débi pé o, ta ò fi ní bẹ̀rù Ọlọ́run mọ́ rárá o.
Ọmọ aráyé bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn. Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Bá ní ká máa ro ọjọ́ lọ, bíní tọ́lá ò lè sọ́tàn. Orí tọ́lọ́run bá ṣe fènìyàn kò má sóhun tá a lè fi wé o. Ẹ wo bílẹ̀ ayé ṣe tóbi tó àti gbogbo ohun tó wà nínú ẹ̀. Fáǹfààní ọmọ Ádámọ̀ ni o, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú òye o lọ́mọ Ádámọ̀ fi ń ṣayé o. Ṣùgbọ́n kòtòkòtò náà ń bá ká o, wọ́n ń para wọn lẹ́kúnjayé. Bó ti hùn ká sáré ayé tó, bó ti lè hùn ká wá gbára tó, a ò lè fènìyàn wọ́ lọ́hùn ọba o.
Ọmọ aráyé bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn.
Wọ́n bẹ̀rù ara wọn Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Ọ̀bọ̀ Ọlọ́run ni. Ká sọ díẹ̀ nípa ènìyàn, ẹ̀yin èèyàn, kí ló ti jẹ́ náà tó fi jẹ́ ká tó bá ń bọ̀ yín o, òun lẹ́yìn máa ń gé jẹ́ o. Ẹnìkan ló mọ̀ rẹ̀ wọ́ṣẹ́ o, nítorí kó lè rí nǹkan jẹ o, àti pé kó tún lè jẹ́ ènìyàn. Ṣẹ́wárọ̀ rẹ̀ tí wọ́n mú ọṣẹ́ o, òun ló gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ o, ọ̀rẹ́ tó mú wọlé iṣẹ́ o. Ǹjẹ́ tó bá ṣe pé wọ́n ní o, irú ipò wo ni ìwọ ò bá wà o? Ọmọ aráyé wọn tó sá fún, ọmọ ádámọ̀ wọn tó bẹ̀rù. Ṣe bí kìnìún bá wọgbó, tàmọ̀tẹ́kùn náà bá wọ̀dàn, gbogbo ẹranko wá pa lọ́lọ́. Ṣùgbọ́n ẹni tó burú Jésù lọ yóò máa bẹ láàrin èèyàn o. Àjùmọ̀bí ò kan tánú, ẹni Ọlọ́run bá rán sí ni o ló máa ń ṣe ní lóore o. Ṣọ́rẹ́ ẹni tí ìwọ gbọ́kànlé o, ó lè padà bá ẹ láyé jẹ́ o, ọ̀rẹ́ wa o.
Ọmọ aráyé bẹ̀rù ara wọn torí aburú ọwọ́ wọn.
À ń bẹ̀rù ara wa o.
Ọlọ́run ló yẹ ká bẹ̀rù, Ọlọ́run ni ò ṣe rí fín.
Bẹ́ẹ̀ ni o. Bismillahirrahmanirrahim. Ya ayyuhan nasu ibudu rabbakum alladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Alladhi ja'ala lakum al-arda firashan was-samaa bina'an wa anzala minas samaa'i ma'an fa akhrajna bihi minas samarati rizqan lakum fala taj'alu lillahi andadan wa antum ta'lamun. Ṣùgbọ́n Ọlọ́run ló yẹ ká bẹ̀rù.
Ọlọ́run ni ò ṣe rí fín.
Ìfín o. Advice dára gan bọ́rẹ̀ nígbà ẹ nímọ̀ràn. Ìmọ̀ràn dára.
Wọ́n ṣàgbọ́rọ̀ yẹn yẹ̀ wò kó má lọ bà ẹ́ láyé jẹ́.
Advice dára gan,
Ó dára gan, ó dára o.
Ọ̀rọ̀ dára gan, búrẹ́dì sí ẹ létí. Ọjà gbọ́rọ̀ yẹ̀yẹ̀ wò, má lọ bá ẹ láyé jẹ́.
Odò níṣàn kó má níbi tó ti ṣàn wá. Ohun gbogbo ló lórísun. Kò ní jiyàn nínú pélé ayé ò ṣe é dá ṣe. Ṣísẹ̀ntẹ̀lé láyé ẹ jẹ́ ká máa bára ṣe. Bẹ́nìkan jọ́ lọ́gbọ́n, ẹnìkan láti yóò mú gan. Ìmọ̀ràn jọ́gbọ́n lọ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ibi tí wọ́n gbọ́n sí ẹlòmíràn á gọ̀ síbẹ̀. Ibi tí wọ́n gọ̀ sí lẹ́lòmíràn tún gbọ́n sí. Ló ṣe yẹ ká ṣe jẹ́jẹ́ o. Tìmtìm kẹ́gbìn dà sínú ìyá níjókòó ìgbẹ́ wọn tí olónímọ̀ràn tí kì í gbà mọ̀ràn tàbí kó sì mọ̀ràn gbà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló níbi tó máa já sí. Àgọ́ la fi ń gbàmọ̀ràn ṣùgbọ́n pọ́n la fi ń lò. Kódà nígbà ẹni mọ̀ràn dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ tó rọ́gbọ́n díẹ̀ o. Àgọ́ díẹ̀ la fi ń lòlé ayé.
Advice dára gan, búrẹ́dì gbà ẹ́ nímọ̀ràn.
Ó dára
Ọ̀rọ̀ dára gan, búrẹ́dì sí ẹ létí.
A máa tàn mọ́lẹ̀
Ọjà gbọ́rọ̀ yẹ̀yẹ̀ wò, má lọ bá ẹ láyé jẹ́.
Bí gọ́ngọ̀ bá dúró re, ìlú ńlá ti fọ̀rí gbéyàn lẹ́ni ní ìmọ̀sán kò yẹ kó mú kíkan. Tó rẹ́ni tá a fẹ́ la mọ̀, a ò mẹ́ni fẹ́ ní ìdẹnu ayé ní kò lè wájà. Tọ́tún polókó wa mú ọgbọ́n pín síbi kan láṣẹ ní ká má gbà mọ̀ràn. Ìrírí tí ẹ rí yẹn ó ṣàgbà ọjọ́ orí. Inú ẹ̀dá àtòjì ni ó jábọ̀ kan tán ra wa. Ọba tó ṣàfẹ́rí fáyán ló ṣàyìnà kó fẹ́ rí ẹ. Ọ̀rọ̀ kan bá rú ẹ lójú kò fi tọ́lọ́gbọ́n kí wọ́n gba ẹ ní ìmọ̀ràn kan sì tún tọ́ ẹ sọ́nà. Tó bá ní bàbá láyé bó sì jẹ́ màmá lónìí kó gbọ́ ohun tí wọ́n sọ fún ẹ kó má bàa ṣìnà. Toró bí ò fẹ́ kọ́ ọmọ ó kú, ọ̀tá ni ò fẹ́ kóyè. Tó bá sì jọra ìmùlẹ̀ tó ṣe é fọkàn tán súnmọ́ wọn kó gbà mọ̀ràn. Gbọ́n tí kálukú á wí tó bá wá kú wọ́n nìkan dákun gbọ́dọ̀ yẹ̀yẹ̀ o kó má lọ bà ẹ́ láyé jẹ́.
Advice dára gan, búrẹ́dì gbà ẹ́ nímọ̀ràn.
Ó dára
Ọ̀rọ̀ dára gan, búrẹ́dì sí ẹ létí.
Ọ̀rọ̀ dára o, dáadáa o.
Ọjà gbọ́rọ̀ yẹ̀yẹ̀ wò,
Ìrọ̀lẹ́ ayé ti dé, ayé ti di bó ṣe dà, gbogbo nǹkan ti rújú, ayé ti di bó ṣe gbà ó. Ta la lè fọkàn tán ló ṣe yẹ ká máa ṣọ́ra, ìfura lóògùn àgbà. Máa lọ gbójú lágbára tó bá fẹ́ ráyè ṣe ìjọ̀wọ́ lọ́la síwájú tí ó máa tọ́ ẹ sọ́nà. Tó rágbà tó jìn sí kòtò ló kẹ́ni tó ń bọ̀ lọ́gbọ́n. Ṣùgbọ́n lọ lẹ́nìyàn tó bá mú ní múrísídù. Ọ̀pọ̀ rẹ̀ ló fojú jọ bí ọ̀pọ̀ bí ló fojú jọ rí. Tó láwọn aṣíwájú kan wọ́n ń bà ní láyé jẹ́. Iṣẹ́ tí ó yẹ wá ràn ẹ́, ọ̀nà tí ó tọ́ wá ní ó gbà. Ọ̀rẹ́ tó bá rẹ̀ ní bàtò, dákun máa fàyọ̀ fọ́.
Advice dára gan, búrẹ́dì gbà ẹ́ nímọ̀ràn.
Ó má má dára.
Ọ̀rọ̀ dára gan, búrẹ́dì sí ẹ létí. Ọjà gbọ́rọ̀ yẹ̀yẹ̀ wò, má lọ bá ẹ láyé jẹ́.
Ọ̀rẹ́ wa gbọ́rọ̀ yẹn yẹ̀ wò kọ́ máa lọ bà ẹ́ láyé jẹ́ o.
Ọjà gbọ́rọ̀ yẹ̀yẹ̀ wò, má lọ bá ẹ láyé jẹ́.
Má ṣe gbọ́ ohun tẹ́lẹ̀ gan bá ń sọ. Ìwà rẹ̀ ni kí wọ́n tẹra mọ́. Ohun gbogbo ló lóore ṣùgbọ́n.
Má ṣe gbọ́ ohun tẹ́lẹ̀ kan bá ń sọ.
Jọ̀wọ́ má ṣe gbọ́.
Ìwà rẹ̀ ni kí wọ́n tẹra mọ́.
Múra sí wà rere o.
Ohun gbogbo ló lè rí ṣùgbọ́n.
Ayé òkú ní ṣàlàyé rí wí o. Ènìyàn ní ṣàlàyé rí sọ o. Bíre ló bá mọ̀ kó mi àṣe o. Bíkà ló bá mọ̀ kó tẹra mọ́. Jẹ́jẹ́ láàyè gbà ká máa ṣe jẹ́jẹ́ o. Wọn ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni. Ayé lè púpọ̀ ká máa fura o. Kẹ́niyàn rẹ̀ dà kó má ṣe bínú o. Ẹni àbínibí máa ń dání. Ọ̀rọ̀ yìí àbí mi lódì kó dogun. Kó fún wọn láyè kọ́ bá yẹ jẹ́. Ọ̀yọ́ ló wà kó má ṣe jẹ́jẹ́ ló wà yẹn o.
Má ṣe gbọ́ ohun tẹ́lẹ̀ kan bá ń sọ.
Má ṣe gbọ́.
Ìwà rẹ̀ ni kí wọ́n tẹra mọ́.
Àmọ́ rere o.
Ohun gbogbo ló lè rí ṣùgbọ́n.
Wá jèrè bó bá yà. Ó lè máa sáré kó dáfẹ́ nìkan o. Tó bá dáa fún kó máa bà ẹ́ jẹ́ o. Alágbọ̀rọ̀ dùn wọ́n tún lè fi kún un. Wọ́n á lóníranù kí ni ohun tó ṣe fún un. Onísábàbí lásán ṣàní fún un. Àmọ́ ńgbà tí ò ní ta lórí fún un. Ṣèbó ti wá ní Ọlọ́run ló fi fún un. Kó ní sábàbí máa ṣàdúrà fún un. Kọ́ má ló ń gbẹ̀gàn oore tó ṣe fún un. Ṣùgbọ́n lọ́hun tó fún tóun gan fi fún un. Yóò máa ṣàlékún oore tó ṣe fún un. Àgbáyé.
Má ṣe gbọ́ ohun tẹ́lẹ̀ kan bá ń sọ.
Má Ṣùgbọ́n.
Gbogbo ló lè rè ṣùgbọ́n.
Ọlọ́run tó pọ́n Kùránì lé lọ́ba tó sọ Káàbà dílé ńlá, má ṣàlàyé wá sọ mí dẹni ńlá.
Ọlọ́run tó pọ́n Kùránì lé.
Ọba tó pọ́n lé
Sọ Káàbà dílé ńlá.
Sọ Káàbà dílé ńlá.
Sọ mí dẹni
Sọ mí dẹni ńlá. Èmi náà rè ìwọ Ọlọ́run mi, mi ò ju báyìí lọ, dákun wá fún mi lọ́wọ́, torí ewúro kéré láwùjọ igi, wá sọ mi dàràbà lójú alábòjúdi, ẹni fojú dọ̀gbàrà ṣe bóun ló fẹ́ bòdò lọ. Jọ̀wọ́ aláwùrà bí òṣàmọ̀ pé ńlẹ̀ nìkan wọ́n ni mo gbójúlé, dákun má fi mí sílẹ̀, jẹ́ kí n rí tèmi ṣe.
Ọlọ́run tó pọ́n Kùránì lé. Sọ Káàbà dílé ńlá. Máṣáláì wá sọ mí dẹni ńlá.
Ẹni lọ́gẹ̀dẹ̀ Ọlọ́run wá faradẹ̀ mi, tọ́gẹ̀dẹ̀ bá ti dẹ̀ kò tún ní padà lé mọ́, kí má ṣe mọ̀ nira gbogbo ẹni tó máa dára fún, tó máa jẹ́ kí tèmi dára, Ọlọ́run tètè wá jẹ́ wọn. Ibi tí mo rọkàn sí àti ibi tí ń rọkàn sí, jẹ́ kí orí wọlé wa. Mo fara tirẹ̀ Ọlọ́run, mo fara tirẹ̀ Ọlọ́run, wá gbé mi sókè káyé rí mi sí rere.